Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Àyìndé, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Ó ń dàgbàre.
Ọmọdé ọjọ́ ń dàgbàre o.
Bọ́mọdé òkú àtàgbàlagbà.
A sì ní ìhùn tán ní láyé.
Ó ń dàgbàre.
Ọmọdé ọjọ́ ń dàgbàre o.
Bọ́mọdé òkú àtàgbàlagbà.
A sì ní ìhùn tán ní láyé.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Kò sì ní òun tálàgbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀ ń wo gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ wọn máa ń dàgbà rẹ o. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà líláyè àdúpẹ́ ò ṣe wọn bá rẹ o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlájọ́ bí wà àdọ́dún 10 o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlájọ́ bí wà ṣe 20 o.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Ọlájọ́ bí wà àṣẹ 30.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Bí bari wọn ń da iṣẹ́ dàgbà tó di 40.
Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o.
Sọ nínú ẹ̀mí sọ́wọ́ o. Ọmọ ẹlẹ́wà súlẹ̀ àkànfẹ́ adé mi, ọmọ wa lólùyọ̀lé máa bá ẹ délé. Márùfù mi ègbìn ọlá, pẹ̀lájì wá sí mi ó yá. Omele sákàrà yóò kò máa ro wẹ́lẹ́wẹ́lẹ́. Agogo lọ́wọ́ kásímẹ̀ akọ́láwọlé mi, pásítọ̀ lẹ́rù wá sanilé o, Kọ́láwọlé mi kásímẹ̀. Ìgbàlọ́wọ́ ti Sàmúsì nínú mi àdìgbò adélẹ̀ gbá lákẹ́, ọmọkùnbọ̀dé àwọ̀ tàyà bínú wáyé. Sàkàrà lára sàkì ẹ̀mọ́ sáàni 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 o. Clex lọ́wọ́ Nurudeen mi Alájí Àrẹ̀mú Adé ọmọ Sàláwù mi o. Ọmọ Ṣubúọ̀lá mi òde olóríire. Bàbá rí mi sáà ní bàbá mi ní. Adèrọ́jú ò nílùú mi o. Apàlà tó ń kú bí òjò. Lọ́wọ́ Adérọ́jú, àwọn àjáni bá a ṣírò nílà ọ̀rọ̀ fún ọ̀gá rẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, àwa ni ògo adúláwọ̀, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Olúwa ṣeun, ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè, ọba lórí ayé gbogbo. A gbé ọ̀gá àyàn ológo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Àdúpẹ́ bàbá, àdúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tá a bá dé, àdúpẹ́ lórí ibi tẹ́ ẹ̀ mú wa lọ, nítorí tí ó bá sẹ́yìn ni, níbo la bá wà? Irú ayé wo la bá máa gbé? Tí ó bá sí àtìlẹ́yìn yín ni, báwo la bá ṣe ṣe? Kí la bá máa sọ lénìí? Maybe it will have been another failed business, another failed effort, another failed structure. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò rí bẹ́ẹ̀. Kò dẹ̀ ní ìdí méjì, kò sí ìdí méjì tí ò ṣe rí bẹ́ẹ̀ dípé ẹ̀yin èèyàn tẹ́ dúró tiwa náà ni. I remember when we first started, the reason I put March ni pé Number one, we didn't start broadcasting to the general public until sometimes in March. We were practicing, we were doing so many things in the background since September 2016. But the first one we did was actually the Ooni of Ife's visit to the United Kingdom, which at that time, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní kò ní ṣe ṣe. Multi-camera event coverage, multi-camera function. It's not going to be possible. Stop wasting your time. Kò ṣeé ṣe sẹ́, multi-camera. You have to have a trailer outside. You have to have a dish. You have to have that. You have to have this. You have to have all the specifications they were giving us. Was just too much. But tí Ọlọ́run bá sọ nǹkan kan fún mi, èmi náà ara àwọn tó máa ń gba nǹkan tọ́lọ́run bá sọ gbọ́ 100% without looking back. And I thank God sincerely that I didn't look back. I thank God for the people that surround me. The first time we broadcast something was on the 31st of, on the 25th of December, 2016. We went to a place called the Sojourner Center in Southampton Way. We have Baba Blackman Akim Karim, we have Niyi Adebanjo, we have so many people. Adeshola Adeyeye, we have DJ Ali, my brother DJ Ali, we have him that day. We have Mr. Hastrop, Alagba Hastrop. We have Sister Fumi Adejumo. We have so many people. The house was full. We practice, we push it, we connect cables, we connect that, we did that, we did this, we did this, we did this. And at the end of the day, the thing show live. And it was a big surprise for everybody. Everybody was surprised. Everybody was surprised. And we thank God. Ogún ọmọdé ò lè ṣeré fún ogún ọdún. Some have fall out along the line. Some are still good friends. Some has gone to copy and try their hands on what they can do. Some didn't know it was very hard to do. Some thought it was a joke. And the funniest thing is that a lot of people does not realize this is not an hobby. If you think it's an hobby and you want to do it as a hobby, you're wasting your time. And you're not just wasting your time, you're wasting so many things. Ó dàbí ọmọ kékeré tó lóun fẹ́ máa gẹṣin ṣe toy ni. It's an expensive thing to do. If you don't have the courage, the mind, and the willpower and God's backing, it won't happen. It won't happen. But we thank God. Persistence, dedication, hard work, open to changes, open to more learning, open to more ideas, open to so many things is what takes it to where we are today. We give it a good go. We give it all our effort. So whatever you're doing, just make sure you persist. You don't relax. And keep praying. Keep working hard. Work hard. And then if you want to do something like this and you think you can just do it without making money, you're wasting your time. Because the amount of money you're going to spend To make it worthwhile. I remember that December when I want to quit my job and said, "I can't do my work and do this anymore." People were saying, "Well, you're not making money yet." I said, "I'm not making money yet, I know. But you can make money later on. Don't put money first. Money is not number one priority." And even at work, they said, "Take sick off. Go to the GP, tell them some, cook some story for them." And I said, "No, I don't do things like that. I don't believe in things like that." And thank God I didn't lie. Because if I had lied, maybe I would have been sick by now. Thank God. So we started pushing it. I remember the event at Dorchester Hotel. That event was the one that we really give it a go. We set up, where we set up, people were coming to us, "Can you move your boxes?" I remember someone saying to me, "Pé, Ade, this box you are carrying about, these boxes you are carrying about is not going to help you. Let me build you something better." And I said, "What do you have? Show me what you have. If you show me what you have for yourself, maybe things might be better." But the most important thing is that whatever you're doing, don't stop to develop it more. Don't stop. Work hard. Learn. Learn. Don't constrain yourself to what you know already. Expand. Don't look at what you're doing now alone. Anything that relates to it, add it to it so that it can be worthwhile. And when it's worthwhile, that is when you can say, "God, I thank you." And the funniest thing is that you're going to have hatred along the line. Haters. Haters will try to mess you up. They will try to do things for you in a way that will fail your vision. But don't hate them for that. That's human being for you. And don't take them as an enemy, because you never know, they can help you later on. We were doing it, we started from our living room. We started with a 1 meter by half a meter table. We're struggling. Put four screen on that table. And the screens were overlapping. And it was hard. We put all the lights, lighting. We change everything, green screen, chroma key. The children don't have where to play. The wife don't have where to do what she wants to do. And everything was just jam-packed. During the program, everybody has to go quiet in the house. And we managed to cook some few things. We managed to bring some few things up. We managed to make sure some few things are going in the right direction. We managed to give it a proper go. We give it a proper, when I mean proper go, we gave it a proper, proper, proper go. We have a proper go at it. And we didn't relent, which is one thing I want you to believe yourself. Believe in what the vision God has given you. It's not going to be smooth. Smooth. It's not going to be smooth. You're going to have some rough time. You're going to have some hard time. And you're going to have some good time as well. You're going to have some good time along the line. Bàbá, mo wà lórí show ni o. Mo wà lórí show. Mo wà lórí show, sir. Mo wà lórí show.
Oh, okay, later.
Okay, ẹ ṣé, bye bye.
Gbàgbé pàápàá yẹn.
Ẹ tí bá ṣe tán máa pè. No problem, sir. Thanks, sir. So, rough, rough time will come. Tough time will come. And somebody asked me one day, "What motivated you to do this?" Excuse me one minute. I think one of my phone is crying.
Hello, I'm on the show, Uncle. Uncle. Hello. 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 So many things will go your way, and so many things will go the wrong way from you. There will be so many rights, there will be so many wrongs. But whatever you do, make sure you do it right. Don't rely on what you know alone. Learn. Learn. Learn from the experts. The good thing about England is that there's so many ways you can learn. Yes, you can learn online, on YouTube, on so many things. It's not like physical training. Don't be afraid to invest in yourself. Invest in yourself. Even the money you need to use in eating, your food money, invest it in training yourself. The good thing is that more money will come in later on. Invest in yourself. Develop yourself. Develop yourself, develop yourself, develop yourself. Make sure you don't rely on just one thing. When we first started, I was struggling with Adobe After Effects. Within 6 months, I have to learn it by force, by fire. I have to go out and learn it. Right? And if you're doing something like this, if you don't know Photoshop, if you don't know Premiere, if you don't know Illustrator, if you don't know Photoshop, if you don't know CorelDRAW, your ability to perform and excel is going to be limited, right? And if you want to take it to the next level, go for DaVinci Resolve. It's going to help you a lot, because that is when you can make money. Because if you don't make money from this, you're wasting your time. I'm telling you the truth. I'm not saying money online. If people don't invite you to function to come and do cover their function, because that's where you can make money. That's where you can make good money. Yes, the equipment will be expensive, because obviously nobody will pay you to come and use the mobile phone to do their wedding or their birthday. Nobody will pay you to come to their function with a toy camera. No. You understand? But invest in yourself. Train, train, train. Know how to use Lightroom. If you're doing this, add photography to it. It's going to go a long way for you. It will go a long way for you because you can add a little here, a little there. You won't suffer. Just pray there is no coronavirus during that period, because coronavirus messed things up for so many of us. But thank God we're back on our feet properly now. Properly. And I thank God I was part, and I'm still part of the people that are talking about Yoruba Nation. Even we might not be talking about it in the right way. We might not be doing it properly. But at least we're still talking. Ara ìjà lẹ́yìn wa. It will be bad if people don't talk about it. It will be worse. But making unnecessary noise doesn't make sense. We need to bring ourselves together in a way that will encourage others to join, not in a way that will push others afar. You understand? We need to do things in a way that will encourage others to want to be part of what we're doing. But if you're doing this and we're pushing people back, then there's a problem. Right? There's a problem. Because we need to do things in a way that will make it easier. You understand? Embrace the truth. Embrace what is good. Embrace classic things. Run away from discomfort. Run away from things that will cause more even division among us. Don't buy into things foolishly. I don't know if you understand what I mean by that. Don't buy into things foolishly. Nobody is gonna force you to be part of something you don't want to be part of. If you don't want to be part of it, you don't have to be part of it. But still, don't cause, do things to the best of your ability. Be truthful to yourself. Rántí ẹsẹ̀ mẹ́fà. Rántí ẹsẹ̀ mẹ́fà. Because bí Barrister ṣe kọrin tó ń bá rántí ikú, omi inú máa kọ òun. There are so many people here now that doesn't think about death. That death is gonna come. They don't look at it that way. Whatever we do, death will come one day or the other. So what are we doing? Are we doing the right stuff or are we just doing stupid things? Do we believe in what we're doing or we're just doing things bala blue? Are you one of the people that doesn't care? Or do you take diligence in what you're doing? Are you one of the people that will make sure you won't lie to the next man? Are you one of them? Are you one of the people jẹ́ pé tó bá lè fọkúfọ́ ni? Tó bá lè bàjẹ́ ẹjọ́ bàjẹ́ jọ? Is that your ability? Is that what you believe in? Or are you one of those people that make sure things go smooth? What do you stand for? What are you up to? Is it all about yourself? All about us? When I joined Yoruba Nation, I joined it in good faith. And I'm happy to be part of it. And I'm still happy to be part of it. Because that's the only solution we have. We don't have any other solution. I remember 2017 when Ooni of Ife said, "You're going to play a very big part in Yoruba Nation." I don't know what Yoruba Nation was then. Or Yoruba Oduduwa Republic or something like that. You understand? I don't know what it is. And the people that said they don't want to be part of this because this is not the right way to do it, I don't blame them. That's what they believe in. What you believe in is what you believe in. What you're doing is what you're doing. I cannot see things the way you will see it, and you cannot see the things the way how we see it. I don't have to tell you my plans. I don't have to be part of what you're doing. I don't have to be part of it. I don't want to be part of what you're doing. But vendetta is not what we want, because it's not going to take us anywhere. Vendetta is something that will mess things up more. Believe me, sincerely. There's nothing we can do than to be faithful to ourselves. I want everybody to go back home tonight and ask themselves, do you really believe in Yoruba Nation struggle?
Do you really believe in yourself? Do you really believe in what you stand for? Is it about yourself or about your race? Is that what you're looking for? Are you looking to elevate yourself or you want your tribe to excel? Is that what you want? What do you really, really want? What do you stand for? What's your aim and objective? What are you doing to make sure your children don't suffer? What are you doing to make sure the next generation are not in trouble like us? What are you doing to make sure the journey can be better for the next generation to come after you? What do you believe in? Are you one of the people that said, "Mr. Thomas is up there, I want to drag him up, I want to drag him down by force, by fire"? I've seen people saying that to me. "You're up there. How did you get there? We're going to drag you down." And I said, "Try it. Ẹ̀yin kọ́ lẹ dá mi. Ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ." Yes, this world is full of spiritualism. Báwọn kan ṣe ń gbé sókè spiritually, làwọn kan náà ń fà wálẹ̀ spiritually. Especially when we talk too much. When we say things that we're not supposed to say too much. Because àwọn kan àríjẹ nímọ̀dàrú ni wọ́n. They don't stand for anything good. Nothing tangible in life. They don't. Bó ṣe lè bàjẹ́ náà máa wá káàkiri ìlú. Are you one of those people? Are you one of those people that will give your all in all to make sure we achieve what we're looking for? Are you one of those people that the only thing they want out of this is for their name to be written down in gold in Yoruba Nation? Àwa la wà ń bẹ̀, àwa la ṣe, àwa la jẹ́ kó bọ́ sí i. Are you one of the èmi èmi ni àbáwa àwa ni? Are you one of it? What do you stand for? What do you really, really stand for? You don't have to answer this question to me. Answer it to yourself. Look at yourself in the mirror. Wọ́n lè gba Yorùbá Nation yẹn, máa jẹ president ṣáà ni. Is that your aim? I will be relevant. Is that what you're looking for? Relevancies? Is that what matters? Is that what you really, really want? Or you want to liberate your race? Ṣé bọ́n ṣe ń pààyàn nìyẹn ló ṣe dáa? Ẹ ti gbàgbé pé tó ń bọ̀ ń bọ̀, àwọn máa ń dẹ̀ dé ni. Tẹ́ ẹ bá lè dẹ àwọn dé, how are you gonna solve the problem? Are you one of those people that say kò kàn mí, ìlú òyìnbó mo wà? Èèyàn kan sọ fún mi jọ́ kan, ó ní kò sọmọ Nàìjíríà, kò síyàwó Nàìjà, àwọn extended family ló wà Nàìjà. Mo ní bí àwọn wo ni extended family? Ó ní, "I have a sister there, I have two brothers there." So tógun bá kó wọn lọ, will you be happy? Will you be happy?
What are you doing? Are you dragging it forward or you're dragging it backward? Where do you stand? Where exactly do you really, really, really stand? And what do you stand for? Where are you exactly? What are you doing to make sure things get better for all of us? What are you doing to make sure things get better for the people living back home? Yeah, you're not there. It is your race, your tribe ló wà ńbẹ̀. Àwọn ọ̀ràn ẹ̀ ló wà ńbẹ̀. But if you cannot do as much as you can to make sure things work well for everybody in there, then sorry, woe betide you. If you cannot make sure that everything will be better for you. If you cannot do that, somebody said, human being. The person said black people. Okay, you ask for anything, you will get it. But your brother will get double of whatever you get. You're getting. So the man looked and said, "That's nice." He thought of asking for a house and later changed his mind that if I ask for a house, they give me a house. They're going to give my brother two houses. So he doesn't want to ask for a house. And then he thought of asking for money. And if you ask for £1 million, they're going to give you your brother £2 million. So he said he doesn't want that. Until he said, "Okay, you know what? I'm going to ask for one of his eyes to be removed so that his brother's eyes could be removed as well. So if you remove one of his eyes, they will remove two of his brother's eyes." And I laughed. I said, "What kind of life is this? What kind of people are we? Why are we like this?" The problem we have as a tribe is we assume things too much. We assume so many things too much. We just believe in assumption. You don't care to find the truth. Because àwọn bàbá ń pé Bible kan sọ pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Òtítọ́ mélòó la wá mọ̀ tó ti sọ wá dòmìnira? Òtítọ́ mélòó la ti gbé dání tó ń jẹ́ kí nǹkan máa lọ déédéé fún wa? Tótìtọ́ bá ń sọ èèyàn dòmìnira ní tòótọ́, tá a dẹ̀ mọ̀ pa gbọ́ òtítọ́ dání lótìtọ́ àti lódodo, things supposed to have been better for us. But unfortunately, kàkà kó sọ̀rọ̀ lára ọmọ ìyá àjẹ́ ni.
Níṣẹ́ ló fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin sí. Nǹkan tí mo máa rọ̀ yín, nǹkan tí mo máa bẹ̀ yín ni pé whatever you're doing, do it well. Rántí orin Obey yẹn tó ní, "Do it well, anything you do, anything you do, anything you do, do it well, anything you do, do it correct." Òótọ́ ni. And I'm sure we could do that. But unfortunately, so many people don't care about that. They don't care about doing things well. They only care about themselves. Themselves and themselves only. Bámúbámú mo yó, ẹnìkejì ò bá máa yó, ẹnìkejì ò bá máa jẹun, kò kàn mí. Are you part of those people that believe in that? Are you part of the people that want the benefit, the good for even the people that come after you? Nílùú òyìnbó, tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbì kan, tó bá make enquiry, wọ́n á ní àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì, làwọn ṣe ń fight fún kinní yẹn. Ṣùgbọ́n ní tiwa, kò ní sọ kí kinní yẹn bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì ni, not for any reason, kí ìṣòro yẹn kó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì, nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Yorùbá dẹ̀ máa ń kọrin kan, wọ́n ní ìwà ìkà kò pẹ́ ara mi yé máa dán wò. Ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n á ṣèkà lórí ìkà ni. Ìkà láàárọ̀, ìkà lọ́sàn-án, ìkà lálẹ́ lọ́rọ̀ wọn. What are we doing? Ṣé ọ̀rọ̀ nìkan la máa sọ ni? Nínú national anthem Yorùbá Nation, wọ́n ní iṣẹ́ wà fúnlẹ̀ wa, iṣẹ́ wà fáwa pàápàá. Nínú national anthem Ògùn, wọ́n ní ọmọ Ògùn iṣẹ́ yá. Wọ́n ní ọmọ Yorùbá ọ̀rọ̀ tó láti sọ àti ń sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ tá à ń sọ, à ń sọ débi pé a fi ń tàbùkù fún àwọn tí ò yẹ ká tàbùkù fún pàápàá. Òwe tí ò bá ìgbà mu, wọ́n á ní tójú bá ń ṣe pin kán fi hàn ojú ni. Tójú bá ń ṣe pin níbi tí yanrìn ti ń fẹ́, ó dá mi lójú pé o ò ní fẹ́ fi pin tójú ń ṣe yẹn kó yọ kó máa fi hàn ojú níbi tí yanrìn tí yẹ̀pẹ̀ ti ń fẹ́. Nítorí pé ibi tó bá ti fẹ́ yọ tó fẹ́ fi hàn ojú yẹn, yẹ̀pẹ̀ máa kó sínú ojú yẹn, tó bá ṣọ́ra ojú yẹn máa fọ́. Àfọ̀rọ̀ àfi ká sọ̀rọ̀, àtúwá sọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ àlùfànṣá, àwọn ọ̀rọ̀ àlùfànṣá, àwọn ọ̀rọ̀ kò bá gùn gbé, àwọn ọ̀rọ̀ tí ò ní láárí. Náà lè kiri ìlú. Àwọn ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ máa gbọ́ nígbà míì. Àwọn ọ̀rọ̀ tá à ń ta mọ́ káàkiri ìlú nìyẹn. Nǹkan tó important tó yẹ ká ṣe, we're not doing it. Our strategy should be sound. Our think tank should be thinking. They should be working Right, left and right, right, left and center, to make sure that everything works well for all of us. But lójú tèmi, it is not like that o. Táwọn olórí wa gan bá ní think tank, àwọn think tank yẹn, wọ́n ṣe máa roko sọ́dọ̀ ara wọn náà máa wá. Wọ́n ṣe máa bàjẹ́, wọ́n ṣe máa da ojú ẹ̀ mọ́lẹ̀, wọ́n ṣe máa wó, wọ́n ṣe máa pa á, bí ó ṣe ní gbérí mọ́. Kí tó máa wá káàkiri nìyẹn. Bíbélì ní pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́, òun lẹ́nì kejì ẹ. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti tàn jẹ. Kò wá sí ọmọlúwàbí bíntín kan lára gbogbo wa mọ́. Gbogbo àwa sọ̀rọ̀ àwọn di alábùkù, alátẹnujẹ, olè, ọ̀lẹ, akótilétà. Gbogbo wa sọ̀rọ̀ àwa di. Àwa bẹ̀rẹ̀ sí ṣòṣì bí ẹni tí ń ṣe, à ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ṣé ẹ̀ mọ̀ pósì ni? Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tó lọ yá igbá, tó débi tó ti fẹ́ yá gbá, tó ní kó wá jẹun, tó kí oúnjẹ mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí jẹun. Ṣó kọjú sí nǹkan tó bá lọ? Ibi tó yẹ ká kọjú sí, nǹkan tó yẹ ká gbájúmọ́, àgbájúmọ́, a bẹ̀rẹ̀ sí ṣòṣì bí ẹran aṣẹ́wó, a bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó ń wá, a bẹ̀rẹ̀ sí ṣe àwọn àlùfàǹṣà ìwà. Nǹkan tá à ń gbé káàkiri nìyẹn. Olórin kan kọrin, ọlọ́jọ́ mélòó la ó lò láyé tá à ń wẹ̀ wúrin. Bàbá Awólọ́wọ̀ tó ṣe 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 ṣe, ìbò náà wà lénìí. Ẹ dá mi lóhùn, ìbò bàbá yẹn wà lénìí. Ẹ ti gbàgbé òwe Yorùbá kan tó ní ìwọ ká ṣe ká lè wí nípa tiẹ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe. Are you doing that? Ṣó ṣe wọ́n tó lè ṣe lóòótọ́ ni, àbí wàhálà ló ń wá kí gbogbo ẹ dojúrú? Kò sí bọ́n ṣe gbé tó ń wájú ẹ tí ò bá tí ì dàrú, inú ẹ̀ ò ní dùn. Tí ò bá tí ì fọ́ mọ́lẹ̀, inú ẹ̀ ò ní dùn. Tó bá ṣe pé ọ̀nà gbèrú lórí ẹ̀, inú ẹ̀ ò ní dùn. Àfẹ̀mí àfẹ̀mí ṣáfẹ̀mí àfẹ̀mí wọn ló máa gba Yorùbá Nation fún wa. Ìwọ tó mọ nǹkan tó níwọ ló fẹ́ tó fúnra rẹ̀. Ìwọ tó mọ nǹkan ṣe tó níwọ ló fẹ́ jó lórí tipátipá. Ìwọ kọ ọ̀rọ̀ ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́ kó fi lè ṣe yanjú. O fẹ́ ràn lọ́wọ́, o ṣàfẹ́ yẹgi mọ́ lẹ́sẹ̀ ni. Àwọn advice kò gbádùn kò gbákùn gbé làwọn ẹlòmíín fún àwọn olórí wa. Advice kì í fún yàn ní ìlọsíwájú, kì í jẹ́ kéèyàn ní ìtẹ̀síwájú. Làwọn èèyàn, làwọn ẹlòmíín fún lórí wa, àwọn tá à ń tẹ̀lé, nítorí kí wọ́n bá lè rò pé àwọn ni, àwọn ni, àfẹ̀mí àfẹ̀mí, àfàwà àfàwà, àwọn alákọ́ débẹ̀, àwọn aláwọ̀ bẹ̀, àwọn alámọ̀ ṣe, àwọn alámọ̀ sọ, àwọn alámọ̀ rìn, àwọn alámọ̀ jẹ. Dẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀ńtọ́lọ́run bá fi rán ni, ẹ̀ńtọ́lọ́run bá fi rán ló lè ṣe. Ṣọlọ́run fi rán ẹ. Ṣọlọ́run fi rán ẹ.
Tó bẹ́ẹ̀ ń ṣẹ́. Àbí Ọlọ́run ò pé ó péré ẹ lọ́rọ̀ tiẹ̀ náà bí tọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ wa. Aláwọn kò ń ṣe dáadáa, àwọn olóṣèlú wa ò ṣe dáadáa, pé ká rescue ẹ̀, ká gbà mọ́ ọ lọ́wọ́, ká lè ṣe dáadáa nítorí ẹ̀yìn ọ̀la. Àwa gan wa worse ju tàwọn olóṣèlú gangan lọ fúnra wa. Àbẹ́mọ̀ pé wàá wà mí worse ju tàwọn olóṣèlú lọ. We need to get things right. We need to know what we're doing. We need to be careful. Àwọn tí ò kọ́ ẹ̀kọ́ bó ṣe ń sọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ àlùfàǹṣàìn. Àwọn tí ò mọ̀ ọ̀tún yàtọ̀ sósì, wọ́n wá sọ, wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀gá, wọ́n sọ̀rọ̀ àwọn di bàbàrà. Àwa tí ò yẹ ká, I don't talk on the telly before. I don't. I don't. It is not my calling to be talking. Because that is not what I'm called to do. I'm called to be a technical person, and that is it. I don't care what anybody says. Nàìjíríà ti bàjẹ́ kọjá ibi tí wọ́n lè túnṣe. Kí ni mo sọ? Nàìjíríà ó ti bàjẹ́ kọjá ibi tí wọ́n lè túnṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ ò tí wake up. Àwọn tó dẹ̀ wake up náà bí gbà tó jẹ́ pé wèrè náà ń ṣe. Wèrè bàbá ńlá wèrè náà ṣe. Àwọn tí ó yẹ ká gbójúlé, àwọn tó yẹ ká fẹ̀yìntì pé ẹ máa ṣe lọ, ẹ máa support àwọn olórí wa lọ, báwọn olórí yẹn ṣe máa ṣubú náà wá. Because ẹ máa ṣe pé ẹ fẹ́ kó olórí ṣubú ni, olórí ń ṣe nǹkan tí ò dáa, ẹ lè sọ fún lẹ́yìn, ó wá di ọ̀rọ̀ fàbílítẹ̀ ntutọ́ níta gbangba. Tó lórí bá ṣubú, àwa tá a yí olórí ká, àwa gangan lójú má ti. Àbí kò yé yín ni? Olódùmarè ọba tó láyé àtọ̀run á gbà fún gbogbo wa. Ká ní Nàìjíríà máa dà ní, ó yẹ kó tún máa dàbọ̀ díẹ̀díẹ̀. And the major problem we have is people are not learning their trade. Ẹ ṣe pé owó náà fi ra bẹ̀ wọlé. Àwọn tá à ń ṣe Yorùbá Nation náà, aṣọ wa dàgùntàn ẹran àmúroko. Bẹ́ẹ̀ nìkan rà wá wọlé, èèyàn mìíràn tó rà wá jáde, àwòdì wa jẹun èpè sanra ni. Ọ̀rọ̀ wa gan ò yé mi. Ọ̀rọ̀ wa gan ó ń fẹ́ àmójútó. Ọ̀rọ̀ wa ó ṣe kí ni? Ó ń fẹ́ àmójútó lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ wa ó ń fẹ́ àmójútó ní ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó bá mọ ẹni tó ń pè ní Tóyè Ajagun nínú yín, ó kọrin kan gbà kan, ó ní ìfẹ́ ló dára fún tèwe tàgbà ẹyẹ ara, kò sóhun tó dára bí ìfẹ́ láyé. Ká ṣe kí ni?
Ká fọwọ́sowọ́pọ̀. Ká fi ọwọ́ sowọ́pọ̀. Ká fi ọwọ́ sowọ́pọ̀, nǹkan tó dájú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń sọ pé tí n bá ń ṣe nǹkan kan tí ò bá dáa, tí kì í ṣe nǹkan tí mò ń ṣe láì dáa lágídí o, because àwọn nǹkan kan wà tí màá ṣe lálágídí nítorí pé ó nídìí. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Tí bá pè mí sákèsí irú nǹkan bẹ́ẹ̀, máa sọ fún mi pé ẹ má worry pé ó ní ìdí tí mo ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run á ṣí wa lójú ẹ̀mí gbogbo wa pátápátá, àtọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbàlagbà. Gbogbo àwa tá a mọ̀lé tò nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, Ọlọ́run á kọ́ wa bọ́n ṣe ń tolé. Bí mo ṣe gbọ́dọ̀ sọ nìyẹn, gbogbo àwa tá a mọ̀lé tò ni. Because bá ní gbogbo àwọn tí ò mọ̀lé tò, wọ́n á sọ mí lẹ́nu. Torí ẹ̀ jẹ́ pé gbogbo àwa tá a mọ̀lé tò ló yẹ kí n pè é. Gbogbo àwa tá a mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, tó yẹ pé kò sọ́wọ́ tá a lè fi ṣàndí. Ẹ jẹ́ ká ṣe bó ṣe kàn ṣe ṣe kó ba lè rí bó ṣe kó rí. Ẹ jẹ́ ká rìnrìn àjò wa kó mọ́. Ẹ má jẹ́ ká rìnrìn ìrìn ìdọ̀tí mọ́. Ẹ jẹ́ ká lójú tì. Ẹni tí ó bá lójú tì kò lójú. Ẹni tí ó bá dé lójú kò lè lead the struggle yìí. Ìmá ní mi lójú tì, I don't want to be a leader. Tó mi lójú tì. Ìjọ tó bá ṣe mi àti ẹ ló máa mọ̀ pé mi lójú tì. Ó dẹ̀ máa pẹ́ kó tó ṣe mi àti ẹ. Ó lè jọdún 8 lénìí, ó lè jọdún 50, ó lè jọdún 200 lénìí ló tó máa ṣe mi àti ẹ nínú kòtò. Nítorí pé I will give you long rope. You can lie about me, you can say the truth about me, you can abuse me, you can do whatever you like. Títí ilé bàbá mi wá tí gùn mí mi ní dẹ́ lóhùn. Ó lè jẹ́ ojú lẹ́yìn tó bá ti kú mo ṣe máa bẹ̀rẹ̀ sí máa dá ẹ lóhùn. Bọ́rọ̀ tí mo ṣe rí nìyẹn. Gbogbo àwọn tó ń ṣe rere, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹ fi wọ́n lẹ̀, àwọn tó ń ṣe rere, ẹ fi wọ́n lẹ̀ kó máa ṣe lọ. Gbogbo àwọn tó ń ṣe bí, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ìdájọ́ kan ò sí lọ́run, ayé yìí ló wà. Rere kì í gbé, ìkà kì í gbé. Nǹkan tí èèyàn bá ṣe, ó máa gba ẹ̀san ẹ̀ ṣáá ni. Abẹ́ ìgbóhùn sọ nìkan ni ọmọ rẹ̀ á jẹ́, aya rẹ̀ á jẹ́, òun náà agbèbù ìka. Bó gbọ́ bí ifá kò mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Tó bá ṣe stupidity náà ni ẹni tó nílẹ̀, àwọn onílẹ̀ Yorùbá wọ́n ní wọ́n náà fẹ́ ṣòro. Àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbáwọn Muslim wà ní irọ́, wọn gbọ́dọ̀ ṣòro. Ẹ́n àyè máa pátápàkẹ́, ó máa ń kọ́ lè gùn ìgúnnù ìgúnnù kó.
Láwọn olómi mọ̀ ní ilé ìgúnnu kò ní yé wọn. Àyè tápà wọn náà. Ìgbà tí wọ́n pa àwọn oníṣẹ̀ṣe náà, wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe ṣe, báwo ni wọ́n ṣe fẹ́ kó rí bó ṣe yẹ kó rí. Nígbà táwa wà ní kékeré, tí bàbá kan wá kọjá lọ tó bá gbé ikùn lé mú, kò sẹ́nikẹ́ni tó máa rẹ́rìn-ín nínú wa. Mo dẹ̀ rò pé bàbá Ifáṣayọ̀ Àlàbí ní pé tí èèyàn kan bá ń ṣe nǹkan tí ò dáa, kán sọ́ndì kó tọ̀ yẹ̀rì rì. Àwọn tó wá ń ṣe nǹkan tí ò dáa ń fẹ́, kí ló ṣe wọ́n tàn sán wọ́n dì kó tọ̀ yẹ̀rì rì? Àbí kán tọ̀ yẹ̀rì yẹ̀rì yẹn, èké ló wà ń bẹ̀ ni, àbábòsí ló wà ń bẹ̀ ni. Tán bá ti fi èèyàn kan jófin, bóyá gbogbo nǹkan tá à ń sọ yìí kò ní sí ńbẹ̀ mọ́. Ó ṣẹlẹ̀ lóṣogbo pẹ̀lú bàbá Èṣù lékè ńgbà kan tó lọ sí ojú eégún bàbá Èṣù lékè tó dìjà. Bóyá ẹni ẹ kú ni o, bóyá ẹni ẹ ṣèṣe ni o, tó wà lọ fọlọ́pàá ń gbéra wọn. Gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn adájọ́ yẹn kan ti fún wọn ní sẹ̀ríà tó dáa. Gbogbo tá à ń sọ ìkọlà wọn máa sọ náà. Olódùmarè á máa gbà fún wa ní gbogbo ọ̀nà. Ẹni tó bá mọ̀ ṣe nínú wa, ẹ jẹ́ kó máa ṣe dáadáa lọ. Bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe. Ó tẹ̀ sì jẹ́ ìka, ó lè múra sí o. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ o lọ́rọ̀ Olúwa. Nǹkan kí nǹkan tó bá mọ̀ ṣe, ìwọ̀nràn pa mọ̀. Nǹkan tí mi bá mọ̀ ṣe, jẹ́ kí mi náà máa ṣe tèmi lọ. Kò sí ẹni tó ṣe nǹkan kan tó máa gbé láyé yìí. Kò sẹ́nìbọ̀dì nínú wa tó lè ṣe àṣegbé kan sí, àṣepamọ́ ló wà. Àṣegbé kan báyìí kò sí rárá o. Àṣegbé kan sí o. Àṣepamọ́ ló wà ní gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwọn olórí. Let them go and improve their skills. Then things will get better. If you don't go and improve your skills, how can you do things better? Eh? How can you? How can you do things better? Because nǹkan tí òyìnbó, àwọn Chinese, àwọn gbogbo àwọn Japan tó fi ń yà wá lẹ̀ nìyẹn. Kì í ṣèdè Yorùbá ní nǹkan tó ń sọ àbí èdè ara wọn tó fi ń kẹ́kọ̀ọ́ nìkan o. Everybody make sure one thing or the other get improved in their lives. That is why they were improving. Àwa náà gbọ́dọ̀ máa improve life wa ni. Because if you don't improve your life through a better means, a kàn máa wà lójú kan bí odò adágún ni. Kò dẹ̀ ní dá bẹ́ẹ̀, kò dẹ̀ ní sunwọ̀n bẹ́ẹ̀, kò dẹ̀ ní bá ojú mu bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè ṣe kí ni, kó ba lè rí bó ṣe yẹ kó rí. Tí a bá ṣe bí wọ́n ṣe ń ṣe, báwo ló ṣe fẹ́ rí bó ṣe yẹ kó rí? Ká nígbà tí Heritage bẹ̀rẹ̀, ó jókòó sínú ilé, kò improve ara ẹ̀ ní ibi tó wà lẹ́nìí kò ní dé ẹ̀ o, nítorí pé Within that 5 years, a bẹ̀rẹ̀ nílé ní Peckham, Southampton Way. We moved to Putney. From Putney, we moved to Canary Wharf. Canary Wharf, we moved to Beckenham until the lockdown. We moved out of Beckenham because the rent there was too expensive. Nígbà tí coronavirus ẹ̀ lọ tán, we moved somewhere else to make sure we're better. And we're still there. Ọlọ́run sì ti wà lẹ́yìn, kò tì wá lójú, kò dẹ̀ fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Gbogbo nǹkan tá a bá ń ṣe báyìí, ẹ ṣáà jẹ́ ká máa ro tọlọ́run sí i, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká máa rò pé nǹkan tá à ń ṣe yìí, tí ìgbé tí Ọlọ́run bá dé bá mi ń díẹ̀, kí ni mo fẹ́ sọ? What will I do? How will I do it? How will I run after it? How will I go about it? Nǹkan tí mò ń ṣe yìí, tọ́lọ́run bá dé bá mi ń bẹ̀, àbí irú ìwà wo ni mò ń wù tí ò dáa tó? Irú ìgbésẹ̀ wo ni mò ń gbé tí ò tọ̀nà tó? Irú àwọn ìrìn àjò wo ni mò ń rìn nígbà tí ò séèyàn ń bẹ̀? Nítorí nǹkan tí n bá ń ṣe nípamọ́, nǹkan yẹn ò dáa tó ni. Tí nǹkan tí mò ń ṣe nípamọ́ yẹn bá dáa tó, mi ì ní ṣe nípamọ́ rárá. A ní ṣe nípamọ́ rárá rárá, a máa ṣe níta gbangba kí gbogbo èèyàn bá lè bá a fojú rí ni. Ṣùgbọ́n tá a bá ṣe bẹ́ẹ̀, ó kú pọ̀ káàtó ni. I've been saying this to a lot of people. Everybody needs to improve their skill. Everybody needs to improve their life. Everybody needs to improve what they believe in. Whatever you believe in, improve it. Do it better. Do it well. Try your best. Don't just rely on hearsay. Do more things to make sure that your life will be better. I was telling some people in Nigeria, the good thing about it all is that the good thing about it is that you can learn a lot of things on YouTube now. Especially when you get 3 hours of free of Facebook, of YouTube for 150 naira. At least the network provider, they've done that one very, very well. That's a very good achievement. 150 naira for 3 hours of viewing. Tell me what you cannot learn on YouTube. Tell me. Ìwọ tó bá fẹ́ se oúnjẹ tó bá mọ̀ sí, o lè kọ́. Ìwọ tó bá jẹ́ fẹ́ ya fọ́tò tó bá mọ̀ yà, o lè kọ́ lórí rẹ̀. Ìwọ tó bá fẹ́ edit tó bá mọ̀ ṣe, o lè kọ́. Ìwọ tó bá fẹ́ edit video, ìwọ tó fẹ́ produce one thing or the other, music, you can learn all these things there. So àwọn tó náà máa bà education ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n tanra wọn jẹ ní. Bọ̀ ó yá, àwọn ọmọ Yorùbá náà gbọ́dọ̀ pé kọ́ mọ̀ pé nǹkan tó yẹ káwọn ṣe, àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé. Kì í ṣe Yorùbá film nìkan la gbọ́dọ̀ máa fi YouTube wo. The journey so far for me that I'm talking about today has been that I've learned, I've retrained and trained and trained myself to the extent that it is very easy for me to do so many things now. My graphic design is above the what it used to be. I cannot give anybody any design to do for me again because in my own case, I'm even better than any tó fẹ́ ṣe fún mi. Ẹni tí mo gbé graphic design fún kó lọ design fún mi, nǹkan tó máa ṣe fún mi, I'm better than it. Ṣùgbọ́n mo ṣe lè fúnra mi. Èmi mo ṣe lè fúnra mi. Kò sẹ́ni tó bá mi ṣe. I did them all by myself.
And I'm still learning. I haven't even stopped learning. And I don't think I want to stop learning yet. I don't think so. I want to continue learning until the day I go to and go back to God. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní nǹkan òde yé. Let me go on a very short break. I will be back right away. Please don't go away. Stay with me till I come back again. Mi ò tí ì lọ o, mo ṣì ń bọ̀ o, ẹ dẹ̀ má sá lọ o. A tún máa padà wá ní ẹsẹ̀kẹsẹ̀ nísìnyí. Ìṣẹ́jú kan, ìṣẹ́jú àyá, a máa fi lọ ká tó tún padà dé. Ẹ ṣé, mo dúpẹ́.
Heritage.
Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Tuntun ti dé. Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́, Heritage níjàre.
Ní Heritage Event, àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn, digital photography pẹ̀lú digital and special effect creations. A ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàbẹ́, Heritage níjàre.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o.
Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wọn máa di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower, ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí.
Láwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Ọmọlẹ́kùn dára káyé má bá wa jọ.
Jerusalem, land of glory, holy land.
Jerusalem, Jerusalem, Dem dey visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì, ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì: orí òkè Nebo ní àdójúkọ Jericho, níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè, Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì, 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Gálílì níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́, ó somi di wáìnì, Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù, Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù ń gbé ní Násárẹ́tì, Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì níbi tí Jésù ti ń gbàdúrà, Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalem, ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jóúnjalè Olúwa, Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́, Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ Captain Mother Athen sórí nọ́mbà yìí, 07872137953, tàbí Pastor Elijah Kumuyi sórí nọ́mbà yìí, 07984634898. Àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Jerusalem. Heritage TV. For your next event. Rental services.
Rental services.
We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect. We engage in rental service. We provide you with 160 light emitting diode LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116 367 or 07367 367 555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do.
Heritage o.
Quick Cargo. Quick Cargo Limited. From London to Nigeria.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Nigeria.
Okay, ladies and gentlemen, welcome back, welcome back, welcome back, welcome back, welcome back. Ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọba àánú kò ní fi yín sílẹ̀. Ó ti di ọdún 5 báyìí tí a ti dá Heritage Television sílẹ̀. Ọpẹ́lọpẹ́ yín o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀ lórí nǹkan kan tàbí ìkejì, tẹ́ ń bá wa rajà, tí ẹ jẹ́ kí a máa ṣòwò, tẹ́ ẹ jẹ́ ká ṣòwò short, tó yẹ pé ẹ ṣáà dúró tì wá lọ́nà kan àbí kejì. Even just encouragement tẹ́ ń fún wa yẹn náà, ara ẹ̀ náà ni. Àbẹ́ mọ̀ pé ara ẹ̀ náà ní encouragement ni. Ọdún 5 ó lágbára díẹ̀ kíyàn tó ṣe ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún kẹfà, ọdún keje, ọdún karùn-ún, títí ó fi dọ́dún karùn-ún. Ó lágbára díẹ̀ o. Tó bá ń ṣe ọlá yín, ọlá Ọlọ́run ni, báwo la ṣe fẹ́ ṣe? Tó bá ń ṣe ọlá yín, ọlá Ọlọ́run ọba aláàánú jùlọ, báwo la ṣe fẹ́ ṣe? Kò sí bá ṣe fẹ́ ṣe. Ọlá yín ni, ọlá Ọlọ́run ni ló jẹ́ ká rí ṣe. Ẹ̀yin tẹ́ dúró tì wá ni. Tẹ́ bá dúró tì wá, báwo la ṣe lè ṣe? Báwo la ṣe fẹ́ yanjú ẹ̀? Ọ̀nà wọn la fẹ́ gbé gbà? Báwo la ṣe fẹ́ rìn? Torí náà mo sọ pé torí yín la ṣe wà ń bí báyìí, torí pé dúró tì wá náà ni. Tẹ́ bá dúró tì wá, báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Kò possible. Nǹkan tí mo fẹ́ kó yé yín lálẹ́ yìí nìyẹn. Tí ò bá ń ṣe ẹ̀yin, ọlá yín tẹ̀ dúró tì wá. Àbí tí ò bá gbọ́jà alẹ̀, tí ò bá rẹ́ni bá rà á, ẹni yẹn máa palẹ̀ ọjà ẹ̀ mọ́, ó máa lọ lé nìyà. Àbẹ́ mọ́ ni. Bọ̀ nítorí pé ẹ dúró tì wá, nítorí ọlá yín náà ni, ọpẹ́ yín náà ni, ọpẹ́ Ọlọ́run, alihamudulilayi ní ká máa sọ. Olúwa o ṣeun, Olódùmarè o ṣeun, ọba tó ní ayé àtọ̀run ẹ ṣeun, Ọlọ́run gbogbo èdè ènìyàn ẹ ṣeun. Tẹ́ jẹ́ kó yẹ wá, tẹ́ jẹ́ kó dúró tì wá, tẹ́ dúró tì wá lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí. Àbí tó bá ń ṣe pé dúró tì wá ni, báwo la bá ṣe ṣe? Ọ̀nà wo la bá gbé gbà? Ọ̀nà wo la bá rìn? Níbo la bá yọjú sí? Bóyá bá máa níbo la já sílẹ̀ ní báyìí ni. Ẹ má bínú. Ọ̀nà wo la bá gbé gbà? Ọ̀nà wo la bá rìn? Níbo la bá yọjú sí? Bóyá bá máa níbo la já sílẹ̀ ní báyìí ni. Ẹ má bínú. Ọlọ́run ni, ọlá yín, ọlá Ọlọ́run. Ẹ kú àdúró tiwa, ẹ kú bẹ́ẹ̀ ṣe bá wa ṣe, ẹ kú ìfẹsẹ̀ ní sí wa. Àwọn tó lè hate wa náà, ẹ kú, ẹ kú. You know, when people hate you, it's for a reason. Only lérè ni. You need to improve, you need to keep improving, you need to keep improving. Sometimes haters are your friends because they make it happen for you in a good way. Àánú mo rúgbà, mo rí message yín látàárọ̀ tẹ́ ń send lórí WhatsApp, mo rí, mo ti kà tó ẹ̀mẹ́jọ. I don't have any intention of doing any sales for now, but if I have, I will let you know. Tó bá di Thursday lágbára Ọlọ́run, we're having a 10 days long program. We'll be coming live 6 o'clock, as much as possible, 6 o'clock every evening for the next 10 days, from the 28th to the 30th of this month, lágbára Ọlọ́run, ní aago 6 ìrọ̀lẹ́ ní ojoojúmọ́. Around that 6 o'clock. I won't say 6 o'clock precisely, but I will try. Because there's so many things lined up from 6 o'clock to 12 o'clock. Bá ṣe bẹ̀rẹ̀ ní ẹgbàá tá a bẹ̀rẹ̀, we do program from 6 o'clock to 12 o'clock every day. It won't be just one program o. Kò ní ṣe ọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ àlùmọ̀ṣà yẹn láti ṣe lórí ẹ̀ ṣe rárá. Quality program that can improve your life, that can make your life better. Inside there, I might teach Photoshop. I might teach you how to live stream. I might. I don't know yet. If I have the time, I might teach you how to live stream. I will teach how to design something. I will teach how to edit. I will teach how to do flyer. I will teach how to do t-shirt in there. And I will show some quality, quality, when I mean quality, quality, real quality programs that I have lined up for you for the next 10 days, starting from the 28th. So please tell somebody to tell somebody about it all. Ọlọ́run Olódùmarè á gbà fún wa. So, what's the secret behind these 5 years? The secret, the main secret behind it ni pé àdúró. Àdúró. Ojoojúmọ́ là ń sáré sí.
Ojoojúmọ́ la make sure pé a improve ẹ̀ sí. Ojoojúmọ́ la make sure pé things get better. Ojoojúmọ́ la make sure pé we provide a better service. Ojoojúmọ́ la make sure pé we are not taking you for granted, even though I don't answer phone because I have a lot to do. Mo sọ fún yín pé I still go and learn. I pay. This year I must have paid over £3,000 to learn things. Because to the glory of God, nípa àṣẹ ti Olódùmarè, I am probably one of the best, one of the best. I am probably one of the best photographer among Yoruba people in London at the moment. Because my editing is above what you can think of. Victor, let me. I don't want to ignore any one of you guys. I know you are there and I know you're writing comments, but the way it's set up is it's a little bit hard for me to be looking sideways to read comment from that screen. So what I'm going to do, I'm going to put the comment on another screen right in front of me, so it will be very easy for me to read. I want to appreciate all of you. I'm not ignoring. I cannot ignore. Oh, bí mi dá kí n ignore yín, ta ló bí mi? Tí màá ignore yín, wọn bí mi dá sẹ́ẹ̀, mi ì lè ignore any one of you. Nítorí pé mo ṣe máa ń sọ, tí ò bá sẹ́yìn sẹ́ẹ̀, kò sí àwà tó la fẹ́ fi kún. Tí ò bá sẹ́yìn, kò sáwà. Bí mo ṣe máa ń sọ lójoojúmọ́ nìyẹn. So, and I mean it. Tí ò bá sẹ́yìn lóòótọ́, kò sáwà. Báwo la ṣe fẹ́ ṣe? La fẹ́ fi kún? Ọ̀nà wọn la fẹ́ gbà? Nítorí pé wà ń bíbá ilé mi ṣe wà ń bíbá yìí. Ká ní mò ń ṣe program ẹ̀ nísìnyí, ká ní four washing ni, kò possible, màá ti kángára mi lọ, màá ti gbábò mi lọ, màá ti lọ máa ṣe nǹkan míì. But nítorí pé ẹ wà ń bẹ̀ fún mi náà ni mo ṣe wà ń bíbá yìí pẹ̀lú yín náà. I hope this program is still on, abi? Okay, it's still on. That's good. So nítorí pé wà ń bẹ̀ náà lèmi náà ṣe wà ń bíbá yìí. Tí ẹ bá sí ń bẹ̀, kò possible, màá ti lọ sẹ́ẹ̀. Okay, let me just add something to this quickly so that I can read comment from this side as well. That will make life a little bit easy for me instead of looking at the wrong direction. Ẹ má bínú. Okay. Sorry, guys. Very sorry, Neil. Okay, let's not bring this one. Okay, Fatai Ogumefun, thank you very much. I really appreciate you. Anu Oriba, thank you. Uncle Victor Ajileye, thank you very much. Yeah. Queen Esther, thank you. Mommy Elizabeth Adesanya, thank you very much, Mommy. Adamson, Adamson, my brother, my brother from another mother. God bless you. Mommy Comfort. Oh, mommy, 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 mommy. Don't worry. I will make sure I call you tomorrow. I'm so sorry. I know you've called me, called me, called me. I'm sorry. Thank you for being Mommy Fajuke. How are you, ma? Ẹ kú ọjọ́ mẹ́ta. SA Ọba. Ah, Treasury Rod. Mo kẹ́yìn náà pé ṣe dáadáa ní ẹkú Sagacity. My brother Adékúnlé Adépọ̀jù Gbọ́láhàn Ọdúnòs. Rotimi Oníbọ̀njẹ́, Mommy Joyce. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí. So the good thing about it all is that we just have to keep working hard. Hard work pays. Hard work pays. And it just don't only pay, it pays very well. When you're hard working, when you work very hard, when you take diligence in what you're doing, when you do it properly. It might look hard at the beginning, but within a short time, you will find out pé you will start getting the reward. Whatever you know how to do, whatever you want to do, don't stop where you are now. Keep improving it. The same principle is what we apply to Herbal Remedy. We never stopped. We never stopped. We keep improving it. We keep getting results.
And I keep looking good every day. I keep looking good. Ẹsẹ̀ ò ro mí mọ́. I can do a live diabetes things for you today. I can do it sometimes. My diabetes thing is not here. I think it's in the main office. I'll make sure one of these days I do it for you. And I can show you when they said I'm diabetes. And to the glory of God, I'm not diabetes anymore. Tẹ́tẹ̀lẹ̀ tí n bá ṣiṣẹ́ tán báyìí, ẹsẹ̀ méjèèjì máa máa ro mí ní every weekend, any weekend tí n bá ti lọ ṣiṣẹ́, ẹsẹ̀ méjèèjì báyìí kò ní gbádùn because I've been on my feet for about 10 hours, 12 hours. But to the glory of God, that doesn't happen anymore. No high blood pressure, nothing. And I keep getting my belly down more and more. It didn't get there in one day. So it's not going to disappear in one day. But I feel better. I can't remember this person's song. I feel good. Do, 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 do. You know that song? I feel good. Even if Nigeria is not feeling good, I still feel good here. You understand? Start preparing yourself for that day when we're going to get Yoruba Nation. And you can have something tangible to do, to contribute. Because there's so many people that say, what can Yoruba Nation do for them? Not many people are saying, what can I do for Yoruba Nation? Many people are not saying that. They're not asking, what can I do for Yoruba Nation? Should be our question now. Not what can Yoruba Nation do for me? What can I muwa muwa ọlọ́pàá Nàìjíríà ànígbẹ́ lọ Yoruba Nation o. Ó jẹ́ ní muwa muwa no more. We don't believe in all those nonsense anymore. We want to go where we're supposed to be. We want to be where we're supposed to be. Somewhere tangible, somewhere good, somewhere we want to elevate ourselves. But elevation does not come by just sleeping. Did you hear that? Elevation does not come by sleeping in the house. Elevation does not come by not putting in something tangible into your own life. Elevation does not come by not doing more to improve your quality of life. Elevation will come as a result of what and what you're doing to improve your quality, to bring quality of, to bring something better to your life. Better service means greater height. Greater height. And by the grace of God, not just prayer, I pray as well. But prayer alone cannot do it. I'm sorry to say that. But it's just the fact of life. Prayer alone will not do it. Cannot do it. It's not going to do it. We have to pray and work. We have to pray and work. We have to pray and do our own side of things. And what are our own side of things? So many things that we need to do. So many things that is important. So many things that can improve our life. So many things that can take us to a promised land quicker. Hard work pays. We work very hard here.
Did so many things to make sure things can get better for ourselves and for our community. So from Thursday, by the grace of God, please join me every evening, excluding Saturday. Oh, I beg, don't hide Saturday, join them. Saturday, me and Saturday, we know the joke. I dey go work Saturday. Saturday na my business, business, real party business day. So I dey go work. Lent don finish now. The Lent is over. Lent yẹn, wọ́n ti gbà tán. By Friday now, the Muslim one as well, máa kásẹ̀ ńlẹ̀. So Party Unlimited ó máa bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run. Àwọn gbogbo àwọn tó dẹ̀ gbàwẹ̀ tẹ́mi wọ́n ti ń ṣí ká ẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run á túbọ̀ gbà fún wa. Gbogbo wa la máa délẹ̀ ìlérí lágbára Ọlọ́run. A ní ṣàṣetì. Ní gbogbo ọ̀nà pátá, ọ̀rọ̀ wa máa dayọ̀. But what are you doing to improve whatever you are carrying? Nǹkan tó wà lọ́wọ́ ẹ, are you improving it or you pushing it down more? Nǹkan tó ń ṣe, are you bringing improvement for us to get there, or you don't care? What are you up to? What is your own take? Ṣé wọ àwọn èèyàn máa lè sọ nípa, wọ́n lè sọ nípa nǹkan tí wọ́n ṣe? Can they say something good about it? Or they will talk rubbish about what you're doing? Maybe. What can people say about you? Improvement, improvement, improvement. When we started, where we had then is not where we are today. Are you going to be staying in one place from now till thy kingdom come, and you think you will be relevant? Whatever field you are in, you must make sure you educate yourself more. Learn. Even if you don't have money to learn, go on YouTube and learn. Learn on YouTube. Even the people in Nigeria, the day I had pay 159 and 3 hours of YouTube in Nigeria, I was shocked. I was very shocked. MTN, 3 hours of YouTube video is 150 naira. Are you thinking what I'm thinking? And some few people negotiated that. And there's a reason for them to negotiate that. And some people don't know Jack. They will still say Jack Robinson. And they don't know Jack. Yeah, there's a reason for that. Ah, wọ́n fẹ́ bà education jẹ́. Which education? Wọ́n bá fẹ́ bà education jẹ́, ìwọ ló bà education ara ẹ jẹ́ fúnra rẹ̀. Nobody is spoiling education for anybody. Nobody. Tí education bá bàjẹ́ nítorí pé Yorùbá film nìkan ló ń wò ni, you're not learning. You know what I've seen so far? I've seen people teaching Photoshop in Hindu language. I have not seen anybody teaching anything tangible. I'm not saying they don't say Yoruba, they don't talk Yoruba on YouTube, but they're not teaching anything tangible, speaking Yoruba language. All those has to change. There are so many educators among us that can do that. There's so many. But if you don't try to improve your own quality of life, who's going to improve your quality of life for you? Ṣé àwọn tí ò fẹ́ràn ẹ ló máa bẹ improve life ẹni? You must be a jester. Ẹni tí ò fẹ́ kó oúnjẹ jẹ tẹ́tẹ́lẹ̀, ó máa improve quality life ẹ. You are laughing. You are having a big laugh. Ẹni tí ò fẹ́ kó dáa fún ẹ, ó ló máa bẹ improve quality life ẹ. I don't know who you are. And I don't know what you think. And I don't think you know what you're doing to yourself. That you are not going, you aren't going anywhere with the way you're doing things.
You understand? But until you can get it done properly, in a better way, in a fantastic way, in a way that achieving what you want to achieve will be even be much, much easier for you. That is when you can be talking. At the moment, kò sọ̀rọ̀ lẹ́nu àtọ́lé ẹ o. Ẹ gbọ́n nǹkan tí mo sọ. Kí ló dé ẹ gbọ́n nǹkan tí mo sọ? Ẹ fẹ́ kí n tún sọ? Mi ò gbọ́ yín dáadáa, ẹ sọ̀rọ̀ sókè, bọ̀dá. Bọ̀dá Rashidi, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Ṣé kí n tún sọ kẹ́ ẹ lè gbọ́? Bọ̀dá Rashidi, ẹ yọ owó elépo etí yín kúrò ńbẹ̀ náà. Ẹ owó elépo yẹn, ẹ bá yọ kúrò náà. Tẹ bá yọ kúrò, máa tún sọ sà. Ẹ̀rù bà mí láti tún sọ. Kí n tún sọ lẹ́ẹ̀kan sí i. Ó yẹ yọ owó, ẹ bá ti yọ owó elépo yín, máa tún sọ. You can improve your life. Your life can be better. Your life will be better. Your life will be good. Your life will improve if you want it to improve by doing and learning the right stuff. Not only Yoruba film. Tí bá ṣe lọ ń jókòó ti Yorùbá film nìkan, you're wasting your time. Yes, you're wasting your time. Tí bá ṣe lọ ń jókòó ti Yorùbá film nìkan. You can learn so many things. You can even learn Yoruba history and become an historian. You can learn Ifa. You can learn so many things. You can learn about your tribe. You can learn about anything, Jack. How to become a good cook. How to cook jollof rice. How to cook fried rice. How to do puff puff. How to make dundu. You can learn all this on YouTube. And some people arranged this. Some people negotiated this. And some blind people will not realize this does not come from anywhere apart from how things are supposed to be done. Ẹni tó bá fẹ́ máa ṣe dáadáa, ẹ jẹ́ ó máa ṣe dáadáa lọ. Ẹni tó bá jẹ́ pé ká ló fẹ́ máa ṣe, ẹ jẹ́ ó máa ṣe ká lọ. Kò sí nǹkan tí ẹnikẹ́ni nínú wa ṣe tí ò ní gbàṣẹ. Àtòrí àtìkà ìkan kì í gbé. Bí wò bá jẹ́, ọmọ á jẹ́, ọmọ ò bá jẹ́, ìyàwó á jẹ́, bí ìyàwó ò bá jẹ́, ìkànnì ṣáà máa jẹ́ ṣáà ni. Ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́ lásán, ẹ jẹ́ àjẹ́ yó, ẹ tún di lọlé nínú ẹ̀. Ẹ di lọlé nínú ẹ̀. So tó bá yẹ pé rere ló mọ̀ ṣe, wọ́ jókòó sídìí ẹ̀ máa ṣe lọ. Tó bá dẹ̀ pé túlétúlé níwọ náà, jókòó síbẹ̀ máa ṣe lọ. Tó bá jẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ máa sọ láì dáa, tó mú tiẹ̀, right, tó bò mọ́lẹ̀, continue. Tó bá fẹ́ ba ayé àwọn kan jẹ́, you continue. Kó wá wò bá yé ọmọ tiẹ̀ ṣe máa dáa. Tó yẹ pé ọ̀rọ̀ Mr. Heritage ló fẹ́ máa gossip nípa ẹ̀, continue dáadáa. Ìwọ tó ń wò di onídìí, àwọn kan náà ń wò di tiẹ̀ tó bá mọ̀. Thank God, I don't entertain foolish talk. Nobody can bring ọ̀rọ̀ ọlọ́rọ̀ to me and come and talk about it. I don't want to entertain. I don't have time. I don't have time. I don't have time. There's too much things that I want to learn.
Too many things. I went to a studio about in Teddington. I went to a studio there. When I saw the table the man was sitting on, a young man, the guy is probably younger than me, and was commanding this editing from this desk. And when they make me to sit down on that table, I was so happy. Eh? This is how comfortable this table is. So I asked them stylishly, "Oga, how much did they sell this table?" Oga said, "The table? What do you want to know the price for?" I said, "Because this table is very comfortable. Everything laid down as if you are, you know how a cockpit of an helicopter or aeroplane is arranged. That is how things are arranged on this table. You have access to everything you need straight away from there. You don't have to struggle for anything." Oh yeah, tell me now, I beg. I beg now, tell me now. The man said, "You don't need to know." I said, "Who tell you say I don't want? I want to know. If I don't need to know, I won't be asking you." So we went for lunch. We came back from lunch. And then I said, "Okay, what time are we closing this?" The man said, "We're closing at 7 o'clock." I said, 9 to 7. The boy said, "Yes, there's too much to do." Okay, oh, you are the boss now. Little boy, oh. I want to see if I can find the table on AKA Aka Pro Edit Desk. Okay, it's not on Amazon. It's not on Amazon. Yeah. Let's go online. It's AKA Pro Edit Desk. AKA Pro Edit Desk. Not you. Okay, let's try again. What nonsense is this? Okay, it's not coming. Let's try one more time. Those people sending that message, I might not get the message early. One second. Sorry, guys. Let me do it again, yeah? It's AKA Pro Edit Desk. Okay. Okay. New one. Now £4,395 33 pence for a new desk. If you want a new desk, it's £4,000. Ah, Gabadaya. You can get a second-hand one on on eBay for about £1,250 for chair to sit down on, for a table to work on. But I tell you what, Hollywood film will always beat Yoruba film. Hollywood film will always beat Yoruba Nollywood film because I beg, the table so nice, say you won't believe it. You won't believe it. So I am not here to condemn anybody or praise anybody. I'm here to say whatever you know how to do, keep doing it. Nǹkan tẹ́mi mọ̀ ṣe tí mò ń ṣe lénìí, mo ń jèrè ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé kọ́mọ mi jẹ́, kíyàwó mi jèrè ẹ̀ iṣẹ́ tí mo ṣe sílẹ̀. Ó bá jẹ́ èrè kémi gan jẹ àjẹkún lórí ẹ̀. Tó bá dẹ̀ jẹ́bi náà kí n jẹ àjẹkún lórí ẹ̀. That's my prayer. My daily prayer. Nǹkan tí n bá ṣe kọ́lọ́run jẹ́ kí n jèrè ẹ̀. Gbogbo ìgbésẹ̀ tí n bá gbé láyé mi kọ́lọ́run jẹ́ kí n jèrè ẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí n ṣiṣẹ́ lásán. Kọ́lọ́run má jẹ́ kí n ṣe wàhálà lásán. Gbogbo nǹkan tí n bá ṣe pátápátá kọ́lọ́run jẹ́ kí n jèrè ẹ̀ pátápátá. Kọ́lọ́run nínú àánú ẹ̀ kó dìde ìrànlọ́wọ́ fún mi, kó dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ mi, kó dìde ìrànlọ́wọ́ fún gbogbo ẹbí mi. Kó má dojú àdúrà tiwa. Gbogbo nǹkan tá a bá ń ṣe kọ́lọ́run kó máa fi àlùbáríkà sí i. I don't want to take your time, so I'm going to finish in 8 minutes time. 8 minutes time. So I'm going to open the line for people that might want to pray for me or that might want to congratulate me on this milestone of 5 years. It is very hard. I was so surprised one day the chief executive of Tribune said, even Heritage is doing better than Tribune. I was happy, very happy on that show that day. Because we try to be fair in what we're doing. We don't get involved in unnecessary things. We don't get involved in issues, unnecessary issues. If you want to drag anything with me, I'll just walk away. Maybe that is the best way to do things. I don't know. I do that a lot. So the line is open. If you want to, if you have one word or the other for me on how things have been going for me in the last 5 years, that is the number to call. The lines is open. If you want to pray for me, you are allowed to pray, but just make sure that the prayer is no more than 1 minute. Tẹ́ bá dẹ̀ fẹ́ wúre fún mi náà bákan náà, you are allowed to do that. Either in Muslim way, in Christian way, in Ìṣẹ̀ṣe way, what bí bá ṣe mọ̀ ṣe sí. The way you know how to do it. I'm not going to restrict anybody. What you know is what you know. Olódùmarè á dẹ̀ gbà fún wa. Don't forget, on Thursday from 6 p.m. till 12 midnight. That is when we're going to be having all our daily program for the next 10 days. Then after 10 days, if God said we should continue, we'll continue. But initially, it's for this anniversary to run for the 10 days going. And then we take it from there. Olódùmarè, ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, kò ní dójú àdúrà tiwa. Gbogbo nǹkan tá a bá ṣe láyè, kọ́lọ́run jẹ́ ká jèrè ẹ̀ àtàwa àtàwọn ọmọ wa lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà tèmi nìyẹn. Ìwọ̀nba tí ń bá ṣe, kọ́lọ́run kó bá mi fi àlùbáríkà sí. Kọ́lọ́run kó má dojú àdúrà tiwa nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátá. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó dìde ìrànlọ́wọ́ fún wa, kó jẹ́ ká máa rọ́nà àbáyọ nínú gbogbo nǹkan tá a bá dáwọ́lé lórí. Nǹkan tí mo lè sọ jù nìyẹn lálẹ́ yìí kí n tó máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń fẹ́ tiwa. Mi ní kọrin tó yẹ ajagun o, because I don't want to go that route.
Mi mọ̀ ṣe ṣáà mọ̀ tó ń jẹ́ Tóyìn Ajagun ṣáà, abẹ́ ti gbàgbé ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti kó Nàìjíríà ti pẹ́. Ẹ̀dá tó bá lóhùn ò fẹ́ ti wá, ẹyẹ àdàbà fọ́ lójú, tó bá ṣá lójú, àwa ò sí níbẹ̀, ìwà rẹ̀ ní ń dá lẹ́jọ́. Alhaji Bashiru, ẹ kó gbẹ o. Mo mọ̀ pé òun gbẹ torí mo ti ń wá yín tipẹ́tipẹ́. Mo ní kẹ́ pè mí, ẹ èmi àti yín ààrẹ sọ̀rọ̀ but mo mọ̀ pé ìwà náà àwẹ̀ ní, so that's understandable. Ọlọ́run Olódùmarè adótìyìn. Aunty Ronke Olùkọ̀yà jáwọn láyà number one, Queen 209, ẹ kú dédé àsìkò yìí o. Blue Water Solution, my brother, how you doing, sir? Mo kí gbogbo yín, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. And all the people watching on Facebook, I don't have a lot of people watching on Facebook, but I still have some few people watching on Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi wò lórí Facebook, I want to appreciate you all. Fọláṣadé Àríkẹ́ Adúnọlá Oṣuọlálé, that's a beautiful name, Oṣuọlálé Adérẹ̀mí Ọládipúpọ̀, I appreciate you all. All of you, I appreciate you right from the bottom of my heart. And all the people watching on YouTube as well, I appreciate you all right from the bottom of my heart. I'm saying thank you to you. Tí ò bá sí ẹ̀yin ni kò sí àwa. I can assure you that. It's because you are there for us, that's why we're still existing. And you are the only, you are actually the engine oil, the petrol, the diesel in our vehicle that is tickling this vehicle to keep it moving forward. You are the source of it all. Ẹ káalẹ́, ìyá mi o. Ẹ káalẹ́ mà.
Hello, sir.
Ẹ káalẹ́ mà, ìyá mi.
Ẹ kalẹ́ o, ṣàlàáfíà lẹ wà, sir?
Ọpẹ́ ni fún Elédùmarè o.
Congratulations, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ojú á máa rọ́dún o.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín mà.
Lórúkọ Jésù, Olúwa tó gbé yín dé bíbá yìí, á tún mú yín, á mú yín kọjá bíbá yìí ní ayọ̀ àti àlàáfíà.
Lórúkọ Jésù. Àmín, àmín Jehovah. Àmín Jehovah. Àmín Jehovah.
Ìgbéga, ìgbéga, ìgbéga ló máa máa jẹ́ tiyín.
Àmín mà. Àmín mà.
Tọmọtọmọ, tayataya, lórúkọ Jésù.
Àmín mà. Àmín mà.
Olúwa tó ràn yín lọ́wọ́ dé bíbá yìí kò ní takú síbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Bíbélì sọ wípé èrò ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ olódodo.
Bẹ́ẹ̀ni mà.
Lórúkọ Jésù, ní tabalákù yín, èrò ayọ̀ la máa máa gbọ́ ní agbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ìrìn àjò Yorùbá Nation ló jẹ́ kí gbogbo wa ká dọmọ ìyá ní agbára Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣe, ó tiẹ̀ ti bá wa ṣe.
Olúwa ṣeun.
Ìyanu á ṣẹlẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo èròǹgbà wa ní rere, Ọlọ́run ti mú ṣẹ lórúkọ Jésù.
Olúwa ṣeun.
Olúwa ṣeun o, mo kí yín ni o.
Àmín. Ẹ ṣé. Tẹ́ bá ti ń gbàdúrà fún mi mà, àbí gbogbo ẹni tó bá máa pè wọlé tó máa gbàdúrà fún mi, ẹ máa gbàdúrà fún pé gbogbo ìrìn, gbogbo iṣẹ́ ọwọ́ mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run á jẹ́ kí n jèrè ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o.
Congratulations, sir.
Ẹ má bá mi fi sáàdúrà ẹ bẹ́ẹ̀ mà.
Bẹ́ẹ̀ni, gbogbo iṣẹ́ ọwọ́ yín ní agbára náà lórí ìrìn àjò Yorùbá Nation, ẹ jèrè ẹ̀ tọmọtọmọ, tayataya.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àmín, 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 àmín.
Èmi náà tí mò ń sọ̀rọ̀, olórí alias kò lọ títí, gbogbo orin, gbogbo òwò ọwọ́ mi, iṣẹ́ mi, ipa mi nínú ìrìn àjò Yorùbá Nation, máa jẹ́ tọmọtọmọ, tọkọtọkọ ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ìgbà tí ògo lẹ̀yẹn bá dé, wọn ò ní fi gbogbo àwa tá à ń ṣe tọkàntọkàn, wọn ò ní fi wá ṣàwátì lórúkọ Jésù.
Àmín, àmín. Àmín, Àmín, àmín.
Àṣẹ ọ̀run ti kún, kò yí padà lórúkọ tí Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́.
Olúwa ṣeun. Ẹ ṣé mà, mo dúpẹ́ o. Àwọn àtẹ̀mí
It is well with you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ kú oríire mọ́, sir.
God bless you, ma. Thank you, ma.
Ló wá fún gbogbo wa lálàáfíà o.
Àmín, àmín mà.
Àní ṣàìsàn o.
Àmín mà.
Àìsàn ò ní jalè wa o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi o.
Ìdààmú ìfòòró lè wọnú ayé gbogbo wa lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín, àmín. Ẹ ṣé mà, mo dúpẹ́ o.
Mo ní kí n kí yín náà nìkan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, sir.
God bless you, ma.
Ẹ take care. Ẹ bá ń kó lórí o.
Agbọ́ mà. Agbọ́ mà.
Yes, sir.
Thank you, ma.
Yes, sir. Bye bye.
Something just pop up on my screen now. It says celebrate World Heritage Day, which is today. Surprise. World Heritage Day is being celebrated today, and we start celebrating Heritage Television today as well. Ẹ rí i pé Ọlọ́run ní ètò tó dáa fún gbogbo wa. Gbogbo nǹkan tí n bá ṣe lórí ìrìn àjò Yorùbá Nation yìí, yálà ní dáadáa ni àbí ní búburú ni, kọ́lọ́run jẹ́ kí n jèrè ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kí n jẹ́ lẹ́kùnrẹ́rẹ́, kí n tún mú mi sí pàápàá lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run ọba tó dáyé àtọ̀run, kó jẹ́ kí n jèrè gbogbo ìgbésẹ̀ mi, gbogbo nǹkan tí n bá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kọ́lọ́run jẹ́ kí n jèrè ẹ̀ láṣẹ tí Ọlọ́run bàbá, àṣẹ tí Ọlọ́run ọmọ, àṣẹ tí Ọlọ́run mímọ́.
Mi ní rí jù báyìí lọ ní alẹ́ yìí. Yóò kù tún di ọjọ́ Thursday ní agbára Ọlọ́run ní aago 6 ìrọ̀lẹ́ títí di aago 12 tí ẹ̀ tún máa bá mi pàdé lórí ètò kan àbí ìkejì lórí gbogbo oríṣiríṣi ètò tí a ti là sílẹ̀ fún yín, pàápàá jùlọ oríṣiríṣi interview tá a máa ní. Interview yẹn máa pọ̀ rẹpẹtẹ o, ó máa pọ̀ rẹpẹtẹ. So mo fẹ́ kẹ́ go and get yourself prepared. Ẹni tó máa rẹ mu sílẹ̀, kó rẹ mu sílẹ̀. Ẹni tó máa ra jeans sílẹ̀, kó ra jeans sílẹ̀. Ẹni tó máa ra Guinness sílẹ̀, kó ra Guinness sílẹ̀. Whatever you know how to do. Bàbá, mo wà lórí ètò. Ṣe fẹ́ kí mi ni àbí ẹ fẹ́ return call mi? Mo wà lórí ètò, ẹ fẹ́ return call mi àbí? Okay, so Olódùmarè, ọba tó láyé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dẹ́ ènìyàn, á gbà fún gbogbo wa, kò ní dójú àdúrà tiwa. Títí di ìjọ Thursday ní agbára Ọlọ́run tí a tún pàdé. Èmi ní títí òótọ́ Heritage fúnra rẹ̀. Ó dàrọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Jerusalem, land of glory, holy land.
Jerusalem, Jerusalem, Then they visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì ń jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì, ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì: orí òkè Nebo ní àdójúkọ Jericho, níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè, Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà, níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì, 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì, níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Gálílì, níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́, ó somi di wáìnì, Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì, níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù, Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù ń gbé ní Násárẹ́tì, Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì, níbi tí Jésù ti ń gbàdúrà, Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalẹmu, ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jóúnjalè Olúwa, Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́, Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ Captain Mother Athen sórí nọ́mbà yìí: 07872137953, tàbí Pastor Elijah Kumuyi sórí nọ́mbà yìí: 07984634898. Àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Jerusalem.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.